Ó yá o, ṣeun ní ń ṣe, ṣeun ní ń ṣe, ṣeun ní ń ṣe o, ọjọ́ ò mọ̀ dúró dẹ́nìkan.
Ṣé o ní ṣe? Ṣé o ní ṣe? Ṣé o ní ṣe o? Ọjọ́ ò mọ̀ dúró lẹ́nìkan.
Ṣé o ní ń ṣe o, mọ̀ ṣeun o ní ń ṣe o. Ilẹ̀ ló ń ṣú lọ yìí ó, ṣe o ní ń ṣe ọ̀rẹ́. Òwúrọ̀ lọ́jọ́, múra gírí ṣe ohun tó bá fẹ́ ṣe kíá mọ́sá. Ọ̀lẹ ò bá gbéra ńlẹ̀ jí nínú oorun rẹ̀ o. Wọ́nà sẹ́gbẹ́ ẹni fi ń kọjá ẹni a ò máa ń gbọ́ bọ̀n. Ilẹ̀ mọ́ọ̀lẹ̀ kò ṣe òkú ìyá. Lọ́jọ́ wo ló fẹ́ ṣe léyìí dá o? Ó yá o, wọ́n tètè gbéra ńlẹ̀ kó wá kan ṣe kan. Ọjọ́ ń lọ o, ọ̀lẹ́yọ̀.
Ṣé o ní ṣe? Ṣé o ní ṣe? Ṣé o ní ṣe o? Ọjọ́ ò mọ̀ dúró lẹ́nìkan.
Yóò èrè ń bẹ níṣẹ́ tó fà tẹ́lẹ̀ ọwọ́ rẹ̀ ṣe. Àtẹlẹ ọwọ́ ẹni kì mọ ìtàn ní jẹ rárá sá. Ọ̀rẹ́ mi gbọ́ná, màmá rẹ̀ lè lówó, bàbá rẹ̀ lè lẹ́sìn lè kan. Tó bá gbára lé wọn, ó ti tẹ́ tán. Agbójúlógún fira rẹ̀ fò síta. Ìjíǹjí ayé mi ò ní wọ́n fi tẹ pa mọ́ṣẹ́. Elédùà Èdùmàrè bójú wọn lẹ̀ ó tètè fèrè sí iṣẹ́ mi. Báwo lọ̀rọ̀ èèyàn ìbá ti dùn tó, oníkálukú bá lè tẹpá mọ́ṣẹ́ ọwọ́ rẹ̀, káwá bí yòókù lẹ̀ fọlọ́run ọba.
Ṣé o ní ṣe? Ṣé o ní ṣe? Ṣé o ní ṣe o? Ọjọ́ ò mọ̀ dúró lẹ́nìkan.
Samba.
Ọjọ́ kan ń bọ̀, ọjọ́ kan ń bọ̀ wá, ọjọ́ kan ń bọ̀.
Ọjọ́ kan ń bọ̀.
Ọjọ́ kan ń bọ̀, ọjọ́ kan ń bọ̀ wá, ọjọ́ kan ń bọ̀.
Ọjọ́ kan ń bọ̀.
Tí ó kó gbogbo èrè iṣẹ́ mo ti ń ṣe.
Ọjọ́ kan ń bọ̀.
Ọjọ́ kan ń bọ̀, ọjọ́ kan ń bọ̀ wá, ọjọ́ kan ń bọ̀.
Ọjọ́ kan ń bọ̀.
Tí mo lè fẹ̀yìntì jẹ iṣẹ́ ọwọ́ mi.
Ọjọ́ kan ń bọ̀.
Ọjọ́ kan ń bọ̀, ọjọ́ kan ń bọ̀ wá, ọjọ́ kan ń bọ̀.
Bó tilẹ̀ wù kó rí, n ó máa ṣe lọ. N ò ní ṣe ìmẹ́lẹ́, n ó máa ṣe lọ. Òótọ́ ọdún ni ó máa fi tẹ̀síwájú o. Mo mọ̀ pé bó pẹ́ bóyá kó lóòlù yóò pé bàbá. Mo ti wà nínú àbàmì ayé sì mọ̀ pé mí ní bàbá. Ìbà tí mo ṣe f'Olúwa, ìbà àtẹ̀yàn á gbè mí. Gbogbo ẹni tí ń fẹ́rẹ̀ ìdìde ìwọ̀n bá ń sàmí o. Ire la ó mọ̀ rí.
Ọjọ́ kan ń bọ̀, ọjọ́ kan ń bọ̀ wá, ọjọ́ kan ń bọ̀.
Ọjọ́ kan ń bọ̀, ọjọ́ kan ń bọ̀ wá, ọjọ́ kan ń bọ̀ tí ó kó gbogbo èrè iṣẹ́ mo ti ń ṣe. Ọjọ́ kan ń bọ̀, ọjọ́ kan ń bọ̀ wá, ọjọ́ kan ń bọ̀ tí ó lè fẹ́ jẹ iṣẹ́ ọwọ́ mi. Ọjọ́ kan ń bọ̀, ọjọ́ kan ń bọ̀ wá, ọjọ́ kan ń bọ̀.